Desire, talk to mommy. See, remove this your thumb first. Ó yá, yọ̀ká yẹn lẹ́nu. Ah, Ọlọ́run. Kàgọ́ ti rò. Ó yá, ó yá, talk to mommy. You said you wanted to see me. I'm here. Mommy is here now. Talk to mommy.
Mom, I am not happy.
Why?
I am not happy at all. I am not happy. I need freedom.
You need freedom.
Yes, freedom. I need freedom. That is what I want. Because I don't understand. This so-called PA be taking me around, taking me around. I cannot feel. I cannot do anything I want. I cannot go to anywhere. I cannot do anything I want to do myself. What is it? Am I a baby? Am I not okay? Am I not normal?
You are normal, Desire. There is nothing wrong with you except for the fact pé òun mú ka iná ni. Nítorí ẹ̀ ni mo ṣe gba PA fún ẹ. Yes, wo ìka tó mú yìí, tó bá mú ta, tó bá dá jáde, tó ń mú kiri, àwọn èèyàn ò ní treat ẹ bí àgbàlagbà. Ìwọ dẹ̀ ló ti fẹ́ pé 30 yìí, bọ́ ìka tó mú yìí làwọn èèyàn máa kọ́kọ́ rí, wọ́n á wò pé, ah, kí ló dé eléyìí ṣe bí ọmọ kékeré? Because ọmọ kékeré ló mú ká. Wọn ò ní farabalẹ̀ kán gbọ́ nǹkan tó fẹ́ sọ, despite the fact that onílàákàyè, wọn ò ní gbọ́. But bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹ̀ tó rọra lọ́yẹn àti ká tó mu, wọ́n máa fẹ́ máa cheat ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe gba PA fún ẹ, kó lè máa ṣàgbẹnusọ ẹ níbi tó bá ń lọ. Bó tiẹ̀ jẹ́ pẹ́sẹ̀ ń dùn yẹn náà, but at least a lè ṣàgbẹnusọ fún ẹ níbi tó bá ń lọ. Ìyẹn náà mo máa fi chance ẹ. That's why tí mo ṣe gba PA fún ẹ.
So that is why you give me PA.
Mo tiẹ̀ o mọ̀ pé mo prefer kí àwọn èèyàn wọnú ilé wa, kó wá render service fún ẹ, kó wá ṣe everything tó fẹ́ ṣe nínú ilé.
Now I don't understand. The problem is that the PA will be following me everywhere, everywhere. He'll be following me around. And I don't like that.
That is how it has to be o. Bó ṣe máa wà nìyẹn. Desire, yọ ọ̀ka owó ẹ̀ yìí, wá lọ jẹun. Maybe if you eat, you will not suck the thumb.
I'm not angry. Let me just talk.
You cannot be liking, you cannot be enjoying it. Sucking of your thumb. Come and eat. Wá lọ jẹun. You will be okay for a while.
Gbàfẹ́dà ní, gbàfẹ́dà ní, gbàfẹ́dà ní, gbàfẹ́dà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní. Ọdún Kò ṣe bí lọ́mọ ẹni fẹ́rù rẹ̀ ẹgbẹ́ kó náà wọ́ kí la máa pè yọ.
Desire. Ibo ló wà?
Desire ló sọ pé òun fẹ́ kí òun lọ́dọ̀ bàbá.
Ń gbọ́, Desire, where are you going?
I don't understand though. Can't I go out?
You can't go out. You cannot go out. You are not going anywhere.
I want to go to Baba. I need to clean my hair up now. What is I can't I go out?
Kí ló ṣe yà kún lórí ẹ̀ sí gbogbo ohun tèmi rí yìí, ó yìí sì neat. Kò sí kankan tó fẹ́ lọ gé nínú. You are not going anywhere. Go back inside. And ìwọ PA, how many times mo sọ fẹ́ pé tẹ bá nìkan tẹ fẹ́ ṣe, ẹ pé anybody tẹ bá need services, anybody tẹ bá need, kó wọlé kó wá ṣe. Bí ti sọ fún ẹ, ẹ wá kẹsẹ̀ lè ṣe òun o fẹ́ máa gbé lówó, ìwọ náà tẹ̀lé PA ọ̀dẹ̀ wá ta ní PA ta ni gan, kò tiẹ̀ yé mi.
Kò kún ṣe bẹ́ẹ̀, mo tún láti pé bàbá fún kó gbá ní.
There's something I don't understand though. Am I not okay to go out?
Go inside, Desire, just go back inside, just go inside.
Ah!
Mo wá rí tẹ kẹsẹ̀ lè tẹ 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 ń lọ, ó ń ṣẹ̀jẹ̀ PA, èmi ni mo ṣe mistake. Yes, báyìí èmi gan báwo mo ṣe máa rí ẹlẹ́sẹ̀ kan àbọ̀ tálálá tololo tí màá máa ní kó máa tálálá tololo kó tẹ̀lé àmúka ẹ̀yin méjèèjì, ẹ̀ mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ look ridiculous. Ẹ wá kó ṣe ẹ lọ sí tí bàbá place, ẹ máa lọ ṣàkí dání dání bẹ̀. Ṣé ọ̀dọ́ pọlọ ni ẹsẹ̀ ló ń bẹ̀rẹ̀ kó ṣọpọlọ náà? Ṣé ọmọ kẹtẹ bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá òun á máa mú ká ìwọ náà máa wá máa ṣe jìgàn òṣì síbẹ̀.
I'm sorry.
Be sorry for yourself. Be sorry for owó wá gbowó oṣù lọ́wọ́ mi ṣùgbọ́n.
I'm sorry.
Bẹ́ẹ̀ sọ̀ dáre.
Ah, ọlọ́mọ ẹ̀ kí wọ́n wọlé sí kó bá mi. Ah, iṣẹ́ ẹ̀ máa sún èmi o. Mo ti manage ọ̀ tó pọ̀ kò rí báyìí náà, kí ló dé? Alexandra London, mo manage ẹ̀ for years, kò complete tó yìí. Ah, bọ́bọ́ Desire máa kọ̀ kó bá mi ní for crying out loud. Ah, iṣẹ́ ilé olùdá kí máa padà fi iṣẹ́ ẹ̀gán lẹ̀. Ah.
Ọjà mi. Ẹ jókòó. Ẹ wo, ẹ wo tí mo tẹ̀ fẹ́ bá yín sọ yìí. Mo ti pẹ́ tí mo ti máa ń wù yín. Ẹ wo, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ nìkan sọ. Ó tiẹ̀ dá bá ṣe rí àyè fúnra wa báyìí. Ṣé níbẹ̀ máa ń mú ká yìí? Owó mi ò pọ̀. Owó mi gún owó mi. Torí mi ò tí àjọ tí mo ti gbé láyé mi tí rí ẹni tó bàlágà tí ó tún wá ní rògbòn dìsáínà bíi tiẹ̀ tó wá mú ká, mi ò rí, tó tún wá jẹ́ ẹni dúdú, mi ò rí rí.
Do you know you are the only person that enjoyed me? Wọ́n mi máa ń bú mi ni. Wọ́n jọ máa ń dunkún ní all the time tí mo bá ti mú ta. Wọ́n máa ń dunkún. Wọ́n yìí bí pé nǹkan tí mò ń jẹ ò dáa.
Mọ́mí pé kó ń pè ẹ̀ mú ká.
No, only tukun ni all the time, all the time.
Nígbà tó ń wé mi lórí. Ṣé pé kò sí irú ẹ̀rí mi ò rẹ́ tó ń rúkà yìí. Rárá.
I told her.
Kí ló máa ṣe sí bí àwọn mọ́mì ṣe ń máa ń banújẹ́ tó máa ń túbọ̀ yìí? Àbí ti gbàgbé, mo ti gbàgbé, mo fẹ́ fún yín ní àìdí àìkàn.
Gbàgbé.
Ó dà, ọ̀gá mi tó ti rí alẹ́ kan ní ìgbàkigbà tẹ́ bá ti fẹ́ máa mú torí ọ̀wọ́n tí màmí ẹ máa mú ní bọ́ngálò mi yìí.
Tí máa mú bẹ́ẹ̀. Anyway, I will think about that. Wọn lè yí top me, but idea tẹ̀ mú wá yẹn, it's very very good. That's why you're my party.
Wàá dùn mọ́ mi.
Yeah, I confirm baba.
Yá yìí bá ti.
Do you know what? Mo wà bored, èmi nìkan ni mo wà nínú ilé. Can we go inside together? Then we take something and have fun. Màá lè rí èèyàn tí màá máa bá tọrọ ká kọ̀ wọlé ká jọ tayé ká mọtí. Yes.
Àwọn màmá náà bá dé bá mi náà bá tiẹ̀ rí mi nínú inú onídùú kọ́tí kẹ́kọ̀ọ́ wọn má tún lọ pẹ̀lú bó ṣe yẹ lọ.
Ṣé tí mọ́mì bá dé tí bá sọ pé mi tó máa sọ pé abeg. Mọ́mì ò ní tọ́ yọ.
Ẹ má jà síbẹ̀, ẹ má jà síbẹ̀. Ẹ wò, tí wọ́n bá ti sí ilé, ó dà ẹ bá kò sí nǹkan kí n tẹ wá bí. Ṣé má gbà nílé? Ọ̀gá mi.
Don't follow me, go back, go back. I don't want to talk to you.
Ṣùgbọ́n ni ẹ̀yin èèyàn mi láyé mi, ìràwọ̀ onítàgbé láyà, ìyẹn ti dájú ná.
Ọ̀gá mi dé sí rè.
Èṣù pàdìjà tó bá ń wá láyà, káyà fura màmá ni. Ilẹ̀kùn ṣí sílẹ̀, ó ṣí síta o. Ojú làwọn o. Ta ló mọkàn wáyé? Ta ló mọkàn wọn? Ẹ jẹ́ ká bí wọn.
Mom,
Ṣẹ̀wẹ̀nu lẹ̀ ṣẹ̀wẹ̀nu ọkọ̀
ẹ yá o.
Ibo ló ti ń bọ̀?
ká máa wò gbẹ̀yìn o.
Mo wà lọ́dọ̀ gate man.
Gate man, kí ló ń ṣe ń bẹ̀?
Ah. It's my friend now.
Your friend.
We are friends.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀ jàre, kí ló ṣe tẹ̀lé làkàyè? Friend. Ah, èyí àti kékeré yìí friends ni, irú ọ̀rọ̀ òṣìwò ló jábọ́ lẹ́nu yìí yẹn? Ẹ ní sense rárá.
Mom, I don't like it o. Don't insult my friend o. Or else I'll do something to your death. What is it now?
My friend, will you get inside right now?
I don't like all what you Ah, don't tell me to go inside if I don't want to go inside.
Wọlé lọ fún mi jàre.
Ah. Why you dey just jump like that?
Ẹ gbẹgbẹgbẹgbẹgbẹ lọ síbi tó ti tó ṣì lọ bí tó ti ṣiṣẹ́. Ojú òṣì ní sense àgbàyà. Má bínú jàre. Tí mi ìbá lọ sí yàrá ẹ̀bẹ̀ yẹn kò ní wọlé lẹ́rù. Mọ́mọ́ bá mi argue ní 24/7.
Àǹtí mi, mi ì bínú rárá. Ìka kọ́ ni mo rí tí ọmọ yín mú ń tà yẹn.
Ìka. Kí ló wà nù kí ọmọ àmùkà?
Àǹtí mi, ọdún mélòó ni mo gbà lọ́wọ́ Désiré tó mú ká?
Wo máa wo ohun tí ẹ ṣe ń wò yẹn ni kò máa wo. Bẹ́ẹ̀ ni, because ayọ̀ ó mọ ayọ̀ ló kàn fọmọ yẹn lórí. Tí wọn bá ti jẹ́ pé ọmọ kan péré lèèyàn bí báyìí, ayọ̀ máa gbogbo nǹkan tó yẹ pé èèyàn bí mẹ́rin, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ sí mẹ́rin yẹn, ẹyọ kan yẹn ló máa ṣẹlẹ̀ sí. Ayọ̀ wà fọ́ wọn lórí, wọn á máa ṣe ẹ́ ní. Èmi ni mo fàṣà o, èmi ni mo fà, èmi mo jẹ́ káyọ̀ di nímú. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó bá lóun fẹ́ báyìí ni mò ń fún un. Ó ti fayọ̀ fọ́ lórí oníṣe mú ká.
Àǹtí mi, ayọ̀kọ́ nìyẹn. Ara lé ló máa mọ̀ lámọ̀dì. Nǹkan mi lára àta máa pè àǹtí mi.
Àwa kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé gan? Ṣé o fẹ́ kí n wọ ọmọ ẹ lọ́wọ́ ni? Kí ni problem ẹ gan? Mo ní kó má bàa mi sọ mọ́. Ṣé o ní làákàyè ni? Kí ló ṣe ẹ́? Mo ní mi fẹ́ sọ. Wá máa lọ, wá máa lọ, wá máa lọ tó ṣe tó.
Àǹtí mi, ṣé nítorí mo bá yín sóòótọ́ ọ̀rọ̀ lẹ ṣe ní kí n máa lọ?
Wá lọ! Ó ti sún mi ìlójọ́ mi wọlé tó ṣì kan. O fẹ́ fẹjọ́ pa mí ni. Má lọ, má lọ, má lọ, má lọ, mi ìlójọ́. Mo bá pè mí tí bá fẹ́ máa gbé, tí bá fẹ́ mi gbé, bí ìgbé mi gbé náà nìyẹn. Má lọ.
Máa pé àǹtí mi kí n máa.
Adé ń sórí ẹ̀ yí mi, ó yí mi, ó yí mi. Ọ̀rọ̀ tó máa ń bà mí inú jẹ́ wà dé mà, ó dẹ̀ mú kìyẹn bọ̀ mí lára tó fẹ́ kí n para mi ni. Àbó rò pé owó mi kọ́ máa dédé máa mú ká. Ṣé o rò pé dùdú mi ni kọ́ máa mú ká lójú ọ̀nà?
Ṣùgbọ́n ní abiyamọ tó bímọ kalẹ̀, ó gbàdúrà kọ́mọ dàgbà, kọ́mọ dàgbà kó yanjú, kó má ṣe yàn dàda ń dín ní àmọ́ pàfídà
Desire, this is real. Ojú tó rí ẹ máa gbókẹ́ ẹ. When you called us to come hang out, mo kọ̀ ah, mo tún wo fóònù mi again ni pé, ah, is it really him? Àbí kí ló think, ọ̀rẹ́ mi?
Wo, inú mi dùn gan-an ni. Ó ti pẹ́ tí mo ti ń fi fóònù lé kiri pé kó tiẹ̀ jáde ká ríra, but tí mo wá dùn pé wá padà á jáde ní èní.
Ẹ̀yin ọ̀yẹ́ mi tẹ́yí tí mo ti wà, èmi náà ti meet yín gan. But àìmáa jáde mi, it is not my fault. Yóò ní iná mo port ara mi jáde ni. I have one problem, and the only problem I have is this so-called PA. He only took me. Tí n bá fẹ́ jáde, kò ní bá kí n jáde. A máa sọ pé òun gbọ́dọ̀ sọ fún mọ́mí tí òun ti jẹ́ òun bíi PA ní òun ò ní bá kí n lọ anywhere, òun ò ní bá kí n ṣe kí n tó òyìn ìgànnà tẹ yìí tí mo jáde yìí. I had to give him some money. Mo bribe ẹni tó ti wà yìí. Yeah, this guy you are seeing is a fucking nigger. Yes.
Ẹ wo, ẹ má dá wọn lóhùn. He is my boss and I'm actually doing my job. She understand? Èmi lọ fi sí nkí ẹ̀wọ̀n láti máa ṣọ́ wọn. Mo dẹ̀ mọṣẹ́ mi, so mo mọ bí tó gbọ́dọ̀ rìn sí àti bí tó gbọ́dọ̀ rìn sí. Nǹkan tó fà á ni I'm really very sorry.
Ẹ má da yóò tètè wá ẹ̀ wáyé ti pọ̀ jù. Okay, fine, it's my PA. But tí n bá fẹ́ jáde, ó máa sọ pé òun ní láti tọ́ fún mọ́mì sọ pé tí máa jáde. Am I a kid?
Ìgbà wo ni ká lọ síbẹ̀ yẹn?
Ó depend lórí mo fẹ́ ká lọ.
Ọ̀la ńkọ́?
Ẹ tẹ́ bá dẹ̀ ṣètò ẹjọ́, à ní pé máa lọlé.
Ó kàn ń ṣiṣẹ́ ni, he's doing his job now. Iṣẹ́ ẹ̀ ló ń ṣe.
Ẹ má jáde òun.
Desire, you've not stopped this habit. Mo rò pé ó ti máa fi kíní ilẹ̀ náà.
Láti school ṣe ń mú ká tì now. How now?
Ilẹ̀ ńlẹ̀ ló ń dọ̀tí sí.
Má bínú, má bínú, mo rí nǹkan tó yà mí lẹ́nu.
This is the problem I have now. And this is why I don't like going out. You guys know from day one, this is what I enjoy doing. So why are you complaining again? This is why I don't go out. And I told that this is why mom don't let me go out. That is why my mom still don't want me to be going out. What is it?
We thought you would have left this. Ah, má bínú, a kò rò pé ó ti máa filẹ̀ náà.
PA, let's leave this place. I don't like it.
Má Má bínú, má bínú.
PA, let's go. Má bínú. Later, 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 don't worry. I don't like it.
Má bínú, má bínú.
What is your own problem with that?
Ní sùúrù.
Tó a bínú nìyẹn.
Orí pàdé ẹ̀ jà. Ìwà tí mo rò pé tó máa fi láwùjọ rẹ̀.
Èyí ga alága jù oyin mọ́mọ́ eléyìí ga.
Oyin mọ́mọ́, understatement nìyẹn, unbelievable lélẹ̀, kágbàlagbà báyẹn kó máa mú ká. Mo máa dúpẹ́ tèmi Ọlọ́run.
Ah, irọ́, ọ̀fà lílọ.
Ọ̀fà.
Desire, tí ẹ yọká ẹ̀ díẹ̀ náà. Tí ẹ yọká yìí, you suck all the time. Tí ẹ máa try kó máa mú ká as much as bó ṣe máa mú. I know you are intelligent, so you should be conscious. Máa rò pé tó bá ti fẹ́ gbé, I don't want to suck. Kí ló dé?
Mom, see, I need to tell you the truth. I can't just stop it like that. I did not start it in a day now. It is your own part. It should like stop me when I was in a kid now.
Èmi náà try láti gbà lọ́wọ́ ẹ̀ kékeré, ìwọ ló fi ṣẹ́yìn mi.
Is it my own pot?
Mo try títí títí o stop now.
Mom, see, it's are giving me problem. Mom. You only give me problem. You be complaining, complaining. I'm talking my tongue. And this thing is not my pot. It is your own pot. Are you not my mom?
Ah, you have to stop talking your tongue. O ò lè máa mú gbogbo gbà. Ah, mo kí ìwọ náà máa ṣe kó o tiẹ̀ stop ẹ̀ náà. Ah, ó ti pọ̀ jù. Àlejò lè wá ṣàmà tarí ẹ̀ wọlé. Eh? At almost 30 years, it's not good.
You like disturbing me. You call me out. I think you want to tell me something to make me happy. You come to disturb my peace. You be telling me I'm talking my finger. I'm talking my tongue. I don't know. Is there anything wrong in that? What is this self? Mom, go. I want to eat. I need my privacy now.
Eh, privacy kò lè bẹ̀ sí sọ́ọ̀kì thumb.
I am not talking my tongue, but I need my privacy now.
Desire, once I leave here, ìka ló máa gbé sẹ́nu.
Mom, don't go. I don't like it. You come to my room for you to tell me good things that will make me happy. You be complaining about my tongue.
Because òun ló fẹ́ mu.
Is that why you are here?
Ó fẹ́ mú ká ní ká ló fẹ́ mú jẹ́wọ́.
Báfíà ní fìdá ní báfíà ní.
Mi ò bínú Ìyẹn mà ti lọ.
Gbàfíà ní, gbàfíà ní, ṣùgbọ́n kan náà ní.
Èwo ló lóbi fẹ́ sọ yẹn náà?
Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Ìmọ̀ràn kékeré kan mo mú wá fún yín, àǹtí mi. Mo dẹ̀ mọ̀ pé ó máa work.
Mo ń gbọ́.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi. N wò pé bóyá ká fẹ́yàwó fún Desire, bóyá a lè stop kà mímu ni. Ṣé mọ̀ pé ẹni tó bá lójú, òun lójú ń tì. Ẹ àǹtí mi, àbí kí lẹ rò?
Ètò ìdẹ̀ sọ yìí, ó dà pé ó make sense díẹ̀ o. Pé tí ó bá níyàwó. Mo advice yẹn ó dà pé ó make sense. A lè try ẹ, àbí èèyàn lè try it out bóyá work. But I will need to talk to him about it first. Ọ̀pọ̀ ní mind tiẹ̀. Yeah, I will see, maybe it will work. Ó ṣe gan. Ó ga o, aṣọ ọmọ burúkú náà lọ́jọ́ tiẹ̀. Àbá advice ló dẹ̀ mú wáyé ló dẹ̀ dàbí pé nǹkan gidi kan tí ó ti dé yìí.
Àǹtí mi, káyà ṣe kọ́mọkọ́mọ ni o. Kó má pè rárá.
Abiyamọ tó bímọ kalẹ̀, ó gbàdúrà kọ́mọ dàgbà, kọ́mọ dàgbà kó ó yanjú, kó má ṣe ya dàda ń dirí, àmọ́ gbàfídà ìyàn ìka bí àmì.
Tọmọdé bá tó lọ́kọ máa lọ́kọ ẹ̀. Tó bá dẹ̀ tó ní àdá, ó máa ní àdá. They say I've told you severally, tí bá ń bẹ sọ má máa sọ kí tán bọ̀ kí ló dé? As I was saying, tó bá dẹ̀ tó ní àdá, ó máa ní àdá ni. Ó ti tó time fún ẹ láti níyàwó. Ó ń ṣọmọ kékeré mọ́. Àbí ṣé torí pé ó sọ kí tán bọ̀ sí ká wá sọ pé baby ni ẹ ni? Ó ti fẹ́ pé 30 years, ó ní láti fẹ́yàwó. Ó ti tó àsìkò báyìí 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 sùn kò má rí.
But mom, ọ̀rọ̀ ìyàwó tẹ̀ ń tọ́ yìí, did you know that those lady outside there, to me, nobody is ready to marry though. Nobody is ready to take my age. So me 30 my age, I don't think that is the next thing for now. Ẹ jẹ́ ká pìyàn yẹ jọ ká tó ọ̀rọ̀ pa ọ̀rọ̀ mi jáyé.
If that is the problem, don't worry. Èmi á bá ẹ wẹ́n tó máa fẹ́.
Okay, on one condition. Only if you get me a fine lady.
Yes, I will do it.
A fine and sexy lady, that is what I want.
Oh, don't worry, I will get you a fine girl.
That is the deal o.
Eh, is the deal.
No problem about that.
Ah, ah, somebody come out, kí ló ṣe é gan?
Mommy, you are shouting, no?
I will shout. I don't like it.
You are making me scared now. What is it? Why are you shouting like that?
Ó mọ̀ kékeré yóò múnú mi dùn. Kó máa sọ ibi táwọn àlejò mi bá ti lè máa lé ẹ wọlé ni. Mi kì í lè jẹ́ kó dúró síbẹ̀. Báwo làgbàlagbà gẹ́gẹ́ tí wọ́n máa fi ká tó dáná? Má kì í fi ká sẹ́nu. Don't do it now. Kí n má lè bẹ sọ̀rọ̀ 5-10 minutes kó dẹ̀ má mú kà sọ́wọ́.
But you understand that this is what I enjoy doing. I don't like what you are doing, no. It's like you're hating me this date. What is it now?
I still suck now. Àti ṣe pé a máa fi a máa
Touching my finger, is that a problem?
ṣe pé a máa sokùn mọ́ ẹ lọ́wọ́, a máa so mẹ́yìn ni. Ṣé kí n máa sanwó ẹ̀ méjèèjì báyìí?
I don't know. People, it's okay.
Ma'am, this your son is looking very handsome. If I'm not mistaken, kò dẹ́ ń ṣe pé bóyá ọ̀rọ̀ ọlọ́pàá àbí ó fọ́ lójú. So kí lẹ wá ń wáyàwó funfun?
Lóòótọ́ ni, kò rọ lápá, kò fọ́ lójú, very very handsome bó ṣe rí. It's just that I want someone to make him very happy. Ìwọ dẹ̀ lọ́kàn mi yàn. And also mo fẹ́ kó tètè marry as soon as possible. That's why.
So how much are we talking about?
Well, 2 million for starters, and as time goes on, màmá fún ẹ ní àwọn owó mi sí. And most especially, tó bá lè lóyún fún un, máa fún ẹ ní ₦5 million.
Oh, nice. Okay. Ìgbà ni mo fẹ́ meet ọmọ yín yìí, at least we need to get to know each other.
Of course, o máa meet ẹ. Èmi kò lè wait kó meet ẹ. Kí ló ń ṣe lọ́la náà?
Ọlá mi free. As a matter of fact, the whole of this week is free.
Ṣòrí bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́, everything tiẹ̀ ti set. Okay, don't worry.
Abẹ́rẹ́ ibi wọ́n ń wá obìnrin kó fọmọ wọn.
O máa meet ẹ. Ẹbí mo ṣe sọ pé kò wọ náà ló ti wọ ẹ. This is very smart and you are looking hot.
Yeah. That's what you have me to do now.
Kí ni gbogbo ilé ìgànnà? Kí ló ṣe é náà? I don't like it o. Ah, Desire, kí ni problem ẹ? Ṣé oh, okay, so o láti máa mú ká every time. O kò lè stop for like 15 minutes.
But you are pitying me.
Ah, I will still beat you black and blue if you don't stop it. Oh yeah, I'm sorry.
Is it okay? I'm telling you too.
I have a surprise for you outside.
You be saying topai, topai, topai. Let me see the topai now.
Ah, Desire, don't you understand? Surprise, nǹkan tó bá yẹ pé tó máa rí immediately and you'll be happy.
If it is 20 that make me happy, then let me see it again. Let me see it.
Are you?
Let me see it immediately because that time it to be happy.
You have to close your eyes. Then I will cover your eyes with my hands. Tàbá wá débẹ̀, màá yọwọ́ mi kúrò. Wàá dẹ̀ ṣí ojú ẹ̀, wàá wá rí surprise ẹ̀, wàá love ẹ̀.
I have to close my eyes. I have to close my eyes.
Yes. Yes.
Then do it now. If that's what you want.
Oya, díjú díjú.
My head has closed already.
Oya, keep going forward. Hey, keep moving forward.
Hey, I am not in.
Ah, sílẹ̀kùn wà ẹjọ́ ẹ̀ pọ̀. Àròjọ níbẹ̀.
I am not in.
You just go, just go. I'm holding.
Ah, wàláhì mo bá yín yọ̀ gan ni o. Ah, you're just a lucky woman. Tẹ́ bá rí ọ̀gá mi, a very handsome man. Ẹ máa láì pọ́n gan. Bàbá gan lè sọ díẹ̀ pa ẹ̀.
Ẹ
Ọ̀gá mi mo sọ.
ẹ
Ah, man ti lost. Ọ̀gá mi mo sọ bó ṣe fine tó. You're just a lucky woman. Ẹ kíra ẹ kú oríire. As you can see, ọ̀gá mi ló dé ẹ̀. You're welcome, sir.
Open your eyes.
Hmm?
Open your eyes.
Open, Baba.
This is your bride to be.
Wow, wow, wow.
I had that it don't beautiful.
Very, very,
I love her too, too, too much. Tit, open to my 30 get that I after thing in my eyes.
Yes, she is very beautiful.
very, very.
My name is Detire.
Desiree.
My name is Dorcas.
Totat.
Yes.
I like you.
Ah, likes you.
You're so lucky.
Mommy, I like her. I like her too, too much.
Ọ̀gá mi, beautiful. Ẹ dọ́kà.
Adedo, are you not happy to me?
I'm so happy, sir.
My head to be.
Congratulations, sir.
Very beautiful.
Congratulations, sir.
Let me open the bar.
Okay. Gbé fún abeg gbé.
Congratulations, sir.
Ṣé àdìsó nílé?
Everybody go, go, everybody.
All right, all right, sir.
Wọ́n ní pé kẹ́yìn máa lọ ná.
Ẹ wíwá.
You are not money.
I'm smiling.
Oh,
Oh my
Like you anytime.
I like ẹ bàjẹ́.
Ìyẹn ti dájú ná. Èṣù pàdìdà tó bá ń wà lájà. Káyà fura màmá ni. Ilẹ̀kùn ṣí sílẹ̀, ó ṣí síta o.
Hey, darling.
Ah, my darling.
Ojú làwọn
How are you, baby?
How are you? I'm fine.
ta ló mọkùn wáyé, ta ló
Ah, oh,
Bye, ma.
mọkùn ẹ jẹ́ ká bí.
sweetheart, I'm fine.
How are you? Ẹ Kàdódò. Ẹ nínú àwọn nǹkan tá ẹ kò jẹ́ kí ìyàwó mi.
Ah, ó rà kọ́ fún mi ni.
Mo ti dọ́bìn fún ẹni.
Wow, thanks, darling.
Oh, I like your girl. They are very, very lovely.
Oh, this is beautiful. Ah, ah. Oh.
I like it.
Jẹ́ ìwú àbí wọ́n ló fẹ́ wọ̀ ni?
Amójú lọ sọ́jà ni o.
Oh, I love this. Oh, this is so beautiful.
Mo got good taste for you, Ọlọ́run. Ẹ máa like it.
Ah, ah. Hey.
I selected them.
Ẹ máa mójú lọ sọ́jà kẹ́.
The last one. The last but not the least. The last but not least. Eléyìí èmi fúnra mi mo pick ẹ. You gonna love it. Look at it. It's for you. Àpọ̀nbẹ́ kọ́rẹ́ ni. Eléyìí ni dáhùn ẹ̀ tẹ́ máa wọ̀. Ẹ sá sísàlẹ̀. Lovely. Have it.
Ah, gbogbo nǹkan tẹ́ rà ló fine, beautiful. But darling, in case of next time, darling, I don't like red. So maybe you get some other colors.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Báyìí wí náà.
Okay, yeah, kí ló sọ?
I said in case of next time, I do not like red.
Okay, noted. But I'm sure you like the yes.
Yes.
So I'll call you that later. Kàdóṣù.
Sir.
Máa lọ sí ìta ń jẹ, I'll come later. I want to yes. I need to that now.
Okay, ma.
All right.
Yàrá ma.
Kàdóṣù, àmọ́ jáde náà yẹ o.
Okay, sir.
Okay. Eh? Ah!
Oyin mi.
Kí ló ń jẹ́ kó ń rìn? Ó dà bó ṣe ń rìn.
Ara yín mi.
Kí ló ń jẹ́ para ń rìn?
Stop it, stop it.
You don't miss me. I miss you. I need you now. Eh? Let's do something.
No, okay, jẹ́ kí n mọ̀ ká díẹ̀.
Are you alright? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyẹn náà? Mo ní mo ní ìdí sọ pé o fẹ́ mú ká. Ta ló wà ṣé mi mo wà important tàbí ká tó mú ni? Babe, please come jàre.
Don't do this thing. I just need to suck my finger. Then I'll. Because that's your understand. I need to suck my finger.
Sọ̀rọ̀ ni. Please.
Oyin mi ṣe, oyin mi.
Kí ló ń ṣe ẹ́ náà? Ẹ kò mú náà.
Oyin mi now. Come on, I don't want. I just check my finger. Come on.
You are not sucking anything, jàre. Move your mouth.
Oyin mi.
Why you like this now?
Oyin mi.
Kí ló ń yẹn náà?
Oyin mi now.
Ó lè farabalẹ̀ náà. Ṣé o miss me?
I need you.
Ah!
I need to suck my fingers more.
Now, and let's do this thing. Huh? You don't miss. Why you like this?
I miss you, but just wait, I'll do it later.
Ah, no, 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 no. When we finish, you should be miss me.
Ara mi tó jẹ́jẹ́ oyin mi.
I end up on you.
Wait.
My friend, remove your clothes, Jerry. Ah.
Do you want to help me?
Eh, let me rape you. I'm your wife.
Èmi ti sọ tèmi fún ẹ. Wo, tó bá wù ẹ́ kó jẹ́ káwọn pípẹ́ ẹ̀bẹ̀ ṣì pọ̀jẹ́. Tó bá dé bíbá yìí, ẹ̀ bá ti sign contract, tó bá ti dé bíbá, wọ́n máa change èyí tó yẹ kí balance ẹ jẹ́, wọ́n máa tún change ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. O kò ní gbọ́ tèmi mímọ́ o. Èmi ti sọ tèmi fún ẹ. Ìwọ ṣáà pè mí gbogbo bó bá ṣe jẹ́ ṣá. Ok, all right. Ah, ìyàwó mi, ṣé kò sí?
Ẹ wo, ọ̀rọ̀ Desire ti sú mi o. Ọ̀rọ̀ ẹ ti sú mi now. Báwo ni ọkọ tí àwọn ṣe máa wà nílé tó máa di pé kẹ́ni nice time tó máa di wàhálà? Anytime tí bá sọ fún pé kó tiẹ̀ wá kó jẹ́ kí èmi àti ẹ̀ ṣeré báyìí, wàhálà ni a máa máa lé kiri inú ilé ni. Ìgbà ni máa sọ fún pé òun fẹ́ mú ká fún 10 minutes. Ó lè sọ pé 30 minutes. Ah, kò ní ṣe ẹ̀kan, kò ṣe méjì. It's getting too much. Ah, èmi sì rò pé ọ̀rọ̀ ká tó mú yìí, ah, mi ò fi ìpojú lásán ni o. Mo fi ìpojú lásán ni.
Ó ṣòrí, ìwọ náà ni màá tún máa bẹ̀ pé kó bá mi ṣe sùúrù, kó túbọ̀ ṣe sùúrù lórí ọ̀rọ̀ ìjọ ọkọ mi jọ, ṣó ti gbọ́? Jọ, bá mi máa ṣe sùúrù lé lórí. Sórí ka èyí náà, bóyá mo bímọ, kàn bẹ̀rẹ̀ bí tí mo bí kí nǹkan máa ṣeré pa, kí nǹkan máa ṣe ayọ̀ ni. Ayọ̀ ló fọ́ lórí, ayọ̀ ló ṣe.
Mummy, ẹ wò, bí àtẹ̀mí àti yín tá bá panu pọ̀, tá bá ń bá wí, ayọ̀ tó ń yọ̀ yìí ayé yọ̀ because kò dáa. Ah, ayọ̀ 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 ni ó ti fẹ́ máa di nǹkan míì mọ́ lára. Ẹ mummy, ẹ má bínú o. N bá advice pé bóyá kẹ́ jáde síta àbí kẹ́ máa pray sórí ọ̀rọ̀ ẹ̀ because kí ni yóò ti ń di nǹkan mi o. It's almost 30, ó lè ṣe mú ká.
Mo ń pè, mo gbàdúrà sí, mo ń gbà, mo máa change.
Àlejò ńlá mà la gbà o.
Àlejò gidi ni.
Madam, a máa rí yín.
Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá.
Àmín.
Doctor, business ni mo mú wá fún yín. Business tó máa fẹ́ ṣàá méjèèjì ní owó gidi.
Business. Madam, tó bá ti jọ̀rọ̀ business, mo wà ń lé fún yín. Ta lẹ fẹ́ kí n tọ́jú? Àbí ẹ ti rí èèyàn kan tó fẹ́ jẹ́ kí n ṣe private doctor fáwọn ni? Àbí àwọn equipment kan dẹ̀ lẹ kó wọlé tẹ fẹ́ kí n wá kí n handle wọn?
Actually, gbogbo ìtẹ́ mention yẹn náà business ni. Àmọ́ èmi ò láláìsàn lé. Actually, business tí mo sọ̀rọ̀ ń pẹ̀ yìí, iṣẹ́ kékeré, owó tó pọ̀. I mean, you are practically getting paid for doing nothing.
Madam, tó bá ti yégun yín, ó mà ti yọ rẹ̀ tèmi.
Actually, mo mọ̀ pé mi ò need introduction.
Of course.
Beautiful. I am sure you know my husband, Desire. Ṣé rí bọ̀bọ̀ yẹn, mi ò like ẹ̀. Àti mi ò like ẹ̀ débi pé mo fẹ́ love ẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ condition ẹ̀ náà. Àrùn ìdí ni. So, I am in that house not for marriage, not for anything serious, other than to get money. Mom sí ẹ̀ promise mi pé tí n bá ti lóyún fún, àwọn máa fún mi ní ₦5 million. Ẹ̀yin náà rí pé owó tó pọ̀ ni. And bí mi ṣe wà yìí, mi ò ready àti lóyún kankan.
So, tí time bá tó, máa forge pregnancy. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin bíi family doctor wa, ọ̀dọ̀ yín náà ló máa gbé mi wá. Tó bá ti tó time yẹn, ẹlẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ pé bí mo lose pregnancy or something, máa fún yín ní ₦1 million. Yes, ₦1 million.
Madam, tí bá ní ọ̀rọ̀ tẹ́ sọ kò yé mi, irọ́ ni mo pa. Àti bí tẹ́ sọ̀rọ̀ dé, àti bí tẹ́ sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ yín yé mi jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ madam, nǹkan tẹ́ ní kí n ṣe wà very very risky. Not just risky, ó lòdì sí òfin iṣẹ́ tí mò ń ṣe. Kí n má parọ́ fún yín. Ah, madam, tí ọwọ́ pálábá èmi àti yín bá ségi, this thing might make me lose my license forever.
Doctor, ibi líle la bọ́ ọmọkùnrin. Àti pé ẹni tó bá pẹ́ lórí èmi lè ṣe kéṣe bá ń bẹ̀. Let's do this thing and get away from it fast. Kò lè tó yẹn mẹ́yìn.
Abẹ́rẹ́ ibi wọ́n ń wá obìnrin kó fọmọ wọn.
Madam, mo ní good news fún yín ni o.
Ṣé wàá rohun tó padà wá ṣẹlẹ̀ o?
Ṣé rí test I carry out fún ìyàwó ọmọ yín, result ẹ ti jáde. And I am very pleased to tell you that she's 6 weeks pregnant, ma.
Oh, this is good news. Very good news.
In fact, inú mi dùn gan fún yín o.
Ah, thank you, thank you. I am so happy. Ah, ó ti ẹsẹ̀kẹsẹ̀ ló máa bẹ̀rẹ̀ antenatal.
Ah, ìyẹn necessary, ma. Ìyẹn necessary.
Ẹ ṣé, ẹ ṣé God. Thank you, doctor. Thank you so much, doctor. Wonderful news.
Mọ́mì, kí ni doctor sọ?
Congratulations. The test is positive.
Oh, thank God. Ọlọ́run ṣe, I'm so happy.
She's pregnant.
You're going to be a daddy very soon.
She's pregnant. For me. So you are carrying my baby.
Yes.
I'm so happy to hear that. Mom, tó máa bímọ ní next week. Because I can't wait to see my baby o.
Next week, kẹ̀ 9 months ni.
Ah, irọ́, 9 months ló máa tó bímọ.
9 months is too far now. Mommy, can't you do everything with money? Try and talk to doctor and do something about it now. Make it 2 weeks.
Ẹ ó dà, bó ti gbọ́, a máa arrange ẹ̀, a bá wọn sọ.
Má worry, má bí.
I can't wait to see my baby o.
Má worry, má bímọ next week.
I'm happy. I'm so so happy. I'm excited.
My dear, ẹ kí wọ́n send tìbí yẹn sí mi, àkáǹtì yẹn, nọ́mbà.
Ẹ ṣé gan ni ma, thank you ma.
Lè dára sí mi. Ah, Désiré. Wá, ṣe bí wọ́n ní bàbá baby, ó tún mú ká ni. Ṣó fẹ́ kí baby dé, kí baby náà máa suck thumb, kí wọ́n náà máa tún mú ká, bàbá àtọmọ ìwájọ máa ṣe competition ìka?
Mom, ẹ mọ̀ tẹ́tí mi ta tó mo ta yìí, ẹ mọ̀ tẹ́ ẹ màmá ní mí ni now. I just have to talk my finger. That's the only thing I enjoy doing.
Don't suck it again.
Ara ò ní ní ọkọ mi, ara ò ní ní máa mú wá. Baby is coming. Baby is coming. Pẹ̀lẹ́ máa ìyá, kí ni, ṣé o ti jẹun?
Ọ̀gá mi, bàbá ọmọ tó ń bọ̀ lọ́nà.
Báyọ̀ ẹ ti mọ̀ tẹ́ àwọn mi wà nù yín.
Ẹ jẹ́ máa gbọ́ gàmí yá. Ayé tẹ tẹ pàánù tá ìsọ bí kí mo ta sí létí rẹ̀ àti wàdà. Ẹ tọ́ ibà ni ẹ ti sọ.
Ibẹ̀ yẹn ti bọ́. Tó dé ń tẹ̀ tọ́ ọbẹ̀ yẹn. Òun yóò tiẹ̀ ń tọ̀rọ̀ bàtàn bàtàn. Tó dé yín. Tó bẹ́ẹ̀ tó máa tọ̀ ní tó tọ́ yín tọ̀ ní bí e.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ọ̀yọ́ yóò tiẹ̀ àyà tọ̀ ọ̀yọ́ yóò tiẹ̀.
Inú mi dùn ní nǹkan dùn tí mo gbọ́ ẹ. Tí n bá ti ń dùn mí máa òbí ti máa rí mi.
Ẹ má bínú, ṣé kò ṣe pé ẹ fi style fọkọ mi ṣe yẹ̀yẹ́ ṣá?
Madam, Ọlọ́run orí mi burú ni àfi ọ̀gá mi kọ́kọ́ bẹ̀ mí jẹjẹ tí bá ti ń dùn mí ní ohun mi ò kí ń jágere lọ títí lọ.
Tẹ́mi ń tọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ìgbé bá di tèmi tí ẹ̀ ju tiwọn lọ ní bí ọ̀rọ̀ tí wọ́n rí bàtàn bàtàn ni.
N ṣe ti gbàgbé ìwọ gan ọ̀rọ̀ tí ẹ gan dájú tí wọ́n lọ.
Ọ̀yọ́ wọn ò tú nà. Ẹ má wọ yẹ ìyá ọmọ ní mi tẹ̀ yìí mo ní àmì tó àìdẹ́jú tán ta.
Èmi ọ̀gá mi èmi náà kí ẹjọ́ wọn mú o. Wọ́n mú nǹkan.
Madam, náà máa mú.
Ẹ burú tí n ta tó yẹ tó máa mọ̀ ti tán. Ìtètè yọ ọ́ tó pìẹ́.
Ẹ ṣíta, ó jẹ́ kí mi wọlé lọ, wọ́n gbọ́ ọmọ ẹ̀fẹ̀ máa disturb mi.
Ìjùmọ̀ yẹn tó wá, èmi tún bá tọ́kùn ní ajẹ́ mi.
Ẹ lọ bàdà.
Àtọ́tò lọ gbé mọ́tò wá, yọ gbé mọ́tò àti ọ̀jẹ́. Ẹ yọ gbé mọ́tò.
Doctor, Láàárín èmi àti yín, ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe mí, kò sóyún kankan bí kan. So, bí mo ṣe wà yìí, mo ní láti gbé ọ̀rọ̀ oyún yìí kalẹ̀ ni according to our plans. Bí mo dẹ̀ ṣe ń rí sí ọ̀rọ̀ pa lóyún àlóyún yìí, ó ti ń take time. Wọ́n ti expect pé kí mi ga, ó yẹ kí n tètè act fast. So it is now left for you to tell them that mo ti ní miscarriage. So ẹ̀yin nìyẹn wà lọ́wọ́ ẹ̀ báyìí sìn.
Madam, don't you think it's too early?
Kò sí nǹkan kan tó early ń bẹ́ẹ̀ because as at now, ₦5 million ti wà l'account mi. Yes, ₦5 million, and my own is just to give you your own ₦1 million as agreed.
1 million.
So kò sí nǹkan kan tó early ń bẹ́ẹ̀.
Madam, mi ò ní any problem pẹ̀lú yẹn. In fact, I am very, very okay with it. But ẹ máa ṣe favour kan fún mi.
Kí ni ẹ?
Ẹ máa ní ìdàtí lọ sí sick bed yín sìn. Ṣe mọ̀ pé appointment tí mo fún àwọn family ọkọ yín 6 p.m. ni. So tẹ bá ti lọ síbẹ̀, màá lè sọ fún wọn pé mo ti ṣe gbogbo evacuation yẹn, èmi á lè gba owó tèmi, á jẹ́ total package. Mo rò pé ẹ mind àbí?
Ah, nbo mi ò mind o. Ibi tí wọn bá ti ń ṣe ló ti ń jẹ àjẹmọ́nù tí yín nìyẹn, kò sí problem. It's nice doing business with you.
Nice business.
Thank you.
And Dorcas, you don't have to take it easy. Everything will be fine very soon.
Sweetheart, you don't understand. You don't understand my feelings. Eh? Oyún yìí mo gbà tí mo ti expect ẹ̀ now. Ọlọ́run tún wá ṣe, mo tún wá ní, ó kàn wá lọ just like that. This is not fair now. It's very, very painful. Ó dùn mí gan.
I understand. See, at the doctor, you don't need to tell the devil. Rántí pé doctor sọ pé kó má tẹ wáyà kankan mọ́. Ṣé you remember? Everything will be better.
I just want to believe pé Ọlọ́run máa ṣe tó dáa fún wa. I believe God has a better plan for us.
I will.
And thank you, my darling. Thank you for understanding me.
You're welcome, my darling.
Gbá pọ́kùnrin mi sí ni wọ́n ní understanding yẹn. But please, please, you have to stop doing this. Eléyìí tó ṣẹlẹ̀ ń sìn, a ní láti múra síṣẹ́, ká ṣiṣẹ́ kárakára sódà tí mi máa dé. Àbí ṣó fẹ́ kí n bímọ fún ẹ ni?
Dorcas, you know títí what I enjoy doing. I can't stop it.
You have to stop it too. You have to stop because if you don't stop it, me, I will not stop crying. No, you have to stop.
It is what I enjoy doing.
And for now, concentrate on me. Later, you go back to your sucking of finger. Please now. I'm doing this.
It is fine. I'll stop it.
You don't stop it. I'm sucking again.
I'll stop it now. I'm talking.
Hello. Hello, doctor.
Ah, madam, mo máa rí kọ́ yín.
Actually, the reason tí mo fi pè yín ni pé ṣẹ̀rí láti ìsìn tí mo pè yín, ó possible kí nọ́mbà yìí máa lọ mọ́ láti sìn lọ. Like bí mo ṣe ń pè yín sínsìn, lẹ́yìn eléyìí tí mo ń pè yín, ẹ lè pè mí kí nọ́mbà yìí máa lọ mọ́ láti sìn.
Madam, ṣé kò sí problem?
You shouldn't be asking me why again. Ẹ mọ nǹkan tó wà nílẹ̀ náà, you know the deal on ground. Ẹ kò yẹ, ó yẹ kó ti yé yín náà, kò yẹ kí n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. The only thing tí kàn fẹ́ kẹ́ mọ̀ ni wípé tẹ́ bá ti pè mí lẹ́yìn ilé tí nọ́mbà yóò bá lọ, ẹ mọ̀ wípé mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe nìyẹn. Ẹ mo kàn ní kí n béèrè lọ́wọ́ yín pé owó tí mo send sí yẹn, ṣé ti rí alert?
Ah, of course, mo ti rí alert. In fact, gan mo ti ń try nọ́mbà yín látàárọ̀, kò lọ ni. Madam, ah, èmi tiẹ̀ wá expect pé bẹ́ẹ̀ ṣe send alert yẹn, bóyá tí ẹ má bá mi gbọ́nwọ́ díẹ̀ sí, bí ó tiẹ̀ ju bí 200,000 àbí 300,000 extra kẹ́ bá mi fi kún.
Ah ah, no, ṣé ń bọ̀ mọ̀ ni 200 àbí èlò lẹ sọ? Ṣe bí nǹkan tí mi àti ń jọ agree ni, ṣe bí agreement wa ni mo send sí yín yẹn? Ah ah.
Èmi náà mọ̀ pa agreement làjọṣe lóòótọ́. Anyway, kò sí problem, mo ti appreciate it kẹsì.
Ah, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn jàre.
Anyway, madam, tó bá jẹ́ lé náà lẹ́wà, tó bá dẹ̀ jẹ́ òkè òkun náà lẹ́wà, tẹ́ bá nírò business báyìí, ẹ má hesitate àti pè mí. Mo wà nílé fún yín anytime. Ẹ ṣáà rí i pé business tí mo ṣe fún yín clean job ni. Ẹ má hesitate àti pè mí o.
Of course, of course, of course, I will always call you. You are a good guy, I will always call you.
Ẹ ṣé madam, kò sí problem. Best of luck níbikíbi tẹ́ bá wà.
Ìgbà tó fọmọ wọn tán, ṣé wàá róhun tó padà wá ṣẹlẹ̀ o? Ẹ̀yin màmá ga gan-an. Bí ó ní di ohun obìnrin kì í jẹ́ kú mọ́ lọ. Okùn tó gùn gùngùn ibì kan ló ti gùn wá.
Ẹ wo ibi ọjọ́ sí níbi padà Báyọ̀ ẹ̀yin ènìyàn o. Gbé àṣẹ dúdú láyé lọ́kàn ènìyàn dúdú.
Ó jẹ́ náà kejì tẹ máa gbẹ́rù wọnú ọkọ̀ tí ó níbo lẹ́ ń lọ o.
Kí ni titi yín? Kí ló dé? Wọ́n yóò wọ ẹ lọ ṣí gẹ̀ẹ́tì fún mi jàre. Fún mi.
Madam, ẹ kò lè lọ báyìí, kò sẹ́nibọ̀dì nílé o. Ta ni fẹ́ sọ báwo mo ṣe fẹ́ ṣàlàyé bí ẹ ṣe rìn?
Kí ni? Ẹ kí n gbọ́ ọ̀kan tí mo sọ. Àní kí lọ ṣí gẹ̀ẹ́tì fún mi jàre. Ṣé bá gbàdàgbà ní nǹkan tó bá fà gbàdàgbà sọ báyìí ló máa ń sọ. Kí ni titi yín bẹ́ẹ̀? Ẹ lọ ṣí gẹ̀ẹ́tì jàre.
Kò ṣe bí lọ́mọ ẹni fẹ́ wọ̀ ẹgbẹ́ kò náà wọ́ kí la máa pè yọ ṣùgbọ́n ni.
Ẹ gbẹ́ ẹ lọ ṣí gẹ̀ẹ́tì.
Ṣùgbọ́n ni ẹ̀yin èèyàn mi láyé mi ìràwọ̀ onítàgbé láyà ìyẹn ti dájú lọ èṣùrù padìgbà tó bá ń wà láyà káyà fura màmá ni ilẹ̀kùn ṣí sílẹ̀ ó ṣí síta o ojú làwọn o ta ló mọkàn wáyé ta ló mọkàn wọn ẹ jẹ́ ká bí wọn ṣẹ̀wẹ̀nu lẹ̀ ṣẹ̀wẹ̀nu wọn kọ́ ká máa wò gbẹ̀yìn o.
Ẹ dáhùn jàre.
Gbàfìrà ní gbàfìrà ní gbàfìrà ní gbàfìrà ní ṣùgbọ́n kan náà ní ṣùgbọ́n kan náà ní ṣùgbọ́n kan náà ní ṣùgbọ́n kan náà ní ọdún wo kò ṣe bí lọ́mọ ẹni fẹ́ rú ẹ ẹgbẹ́ kò náà wọ́ kí la máa pè yọ ṣùgbọ́n ní. Àṣegbé òsì ọ láyé àṣepamọ́ ló máa ń wá ọ ẹ jẹ́ ká ṣohun tó dá sílẹ̀ òun ká má padà jẹ̀bi ní ṣẹ́wẹ́nu lẹ̀ ṣẹ́wẹ́nu ọkọ ṣẹ́ra yẹ̀rẹ́ lóde o ẹ wo bí ọ̀rọ̀ wẹ́ ọ wá o. Gbàfìrà ní gbàfìrà ní gbàfìrà ní gbàfìrà ní ṣùgbọ́n kan náà ní ṣùgbọ́n kan náà ní.
Báwo ni bàbá ẹ káàárọ̀? Káàárọ̀. Ṣé wàá okay? Ẹ jọ ṣé ọ̀gá mi ti dé?
Ọ̀gá ọ̀ ṣe ó tiẹ̀ dá bẹ́ẹ̀ yìí ṣe wáyé.
Okay, alright.
Ǹjẹ́ ẹ ṣàkíyèsí ọkọ̀
Ọkọ̀ wo ẹ sọ̀rọ̀ náà?
tí mo fẹ́ sọ yìí ṣe kókó?
Kí ló máa ń ṣe yín tó yẹ pé every time ẹ máa ń gbàgbé kan? Memory máa ń lost. Kí ló máa ń ṣe yín? Any check up, man.
Rárá rárá,
Man, let fuck off, man. Kí ló ń bá yín máa kí ló ń bá yín sọ gan? Fuck off dànù.
mo ti rántí.
Bọ̀dá sọ̀bọ̀dì yẹ sà. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Torí kò yé mi. Fúnra ara yín lẹ fẹnu ara yín sọ wípé ẹ mọ̀gbà tí Dorcas gbé mọ́tò mi tó jáde kúrò nínú compound. Ẹ ti sọ yẹn fún mi already. Ibo ló lóun lọ? Because ti pé fóònù ẹ̀ ò lọ mọ́. Ó ti wà switched off. So ibo ló sọ fún yín pé òun lọ?
Ẹ ẹ ẹ ó dàbẹ́. Mo ya ojú mi báyìí méjèèjì, mo fi rí madam kékeré. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ah, mo ti gbàgbé. Ẹ mo ti rántí. Madam kékeré, wọ́n ní gbẹ́nu sọ̀hún.
Òpònú ni yín, ayérádà, ìfun yín ti pò pọ̀, gbogbo ìfun yín ti jàn. You're so senseless. In fact, you're brainless. Kò sí nǹkan kan, empty empty skull ló wà lórí yín. Bẹ́ẹ̀ ni táyé èèyàn bá ti polúkúmuṣu tí ò ní kankan, tí ò ní làákàyè mọ́ rárá, bẹ́ẹ̀ ṣe ń wùwà nìyẹn, bí ṣe ń wò yín right now.
Bẹ́ẹ̀ni, wọ́n ní gbogbo ẹnu mi báyìí kí n gbé sọ̀hún.
Because tó bá yẹ pé Dorcas máa kó ògbólé lọlé, bó ṣe máa kó lọ́nà nìyẹn. Just empty head yẹ kan ṣòṣì ń bẹ̀ yẹn. It's true, bí wàá mọ̀gbà tí problem yín wá lè tó yìí. Yes, ó ti kó gbogbo brain yín lọ. Tó fi jẹ́ pé wọ́n fi yín jẹ oyè àwòdì ẹ̀ lè dádì yẹn gbé. So kí wàá ní àǹfààní yín? Wọ́n fi yín ṣe security, ẹ̀ mọ anything.
Ẹ tí mo rántí ni mo sọ, wọ́n ní gbẹgbẹnu mi báyìí kí n gbé gbogbo sọ̀hún.
Àpò ó ti tó. Wọ́n ní kò gbẹ́nu ọ̀ní ní kò gbẹ́nu rírùn sọ́hùn. Ó máa sọ pé kẹgbẹ́nu yín sọ̀hún. Ó máa sọ bẹ́ẹ̀ because ẹnu yín rùn. Ẹ ní làákàyè mọ́. Ó yẹ kó ní kẹ lọ bẹ́ sọ́kùn kẹ kú dànù ni. Bí ṣé wo yóò yà ẹ lọ kú. Ẹ bọ́ta kẹ kó ṣì kẹ lọ kú dànù. Wá bá lọ máa lọ máa lọ máa lọ. Tó wọ gíà.
Mommy.
Gbọ́ tiẹ̀.
Kí Kí ẹ̀tẹ̀ mi gan tí mo fi títà gbogbo nǹkan tó ń tẹ̀yẹ̀ tì mí yìí tètè tí màá máa wò mí eyé yìí ni. You know I love Tokat. Tokat náà tún ṣé Tokat ti ta lọ ni? That means it did not love me before.
Wo Desire, o máa ṣe ọkàn ọkùnrin ni o. O máa mú ọkọ ẹ lè gírí ni. Ṣó ti gbọ́?
I don't even understand anymore. I don't understand anymore again.
You have to be very strong. Níbi tọ́rọ̀ gbé dé dúró yìí, because ọ̀rọ̀ Dorcas, wo ọmọ tí ò jọbẹ̀ rí ni tó wá ń jápo sáyà, ó ń lọ́rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ₦5 million olóṣè rìnrìn òṣì, torí ìrìn òṣì lọ. Ó kórí lórí, ó gbé mọ́tò mi, ó tún gbé yẹn sá lọ, ó tún jí yẹn gbé lọ.
Tẹ̀yẹ mi tí ó ń jẹ́ ₦30 million tẹ́ ẹ fún Tokat owó ni àbí ọ̀rọ̀ mọ́tò tó di lọ lẹ́bẹ̀tọ̀?
Ọ̀rọ̀ kì í yí ẹ, Desire. Tí n bá ti ń wíru, wàá máa wíru. Ọ̀rọ̀ kì í yí ẹ bọ̀bọ̀rọ̀.
Bọ̀ ẹ̀ ń tọ̀yọ̀ ₦5 million tẹ́ kìí ẹ fún yín owó pé kó yè fẹ̀mí tẹ́ fún ní 5 million ni.
Ọ̀rọ̀ yí ẹ jàre, Desire. That's not what I'm saying jàre. Who is saying, who is talking about that? Mi ò sọ yẹn, mo kàn ń sọ náà ní pé Dorcas ọmọ burúkú. I'm saying she's a bad girl for leaving you. She's a bad, ó ti ju nǹkan gidi nù láyé ẹ̀ bó ṣe wà yẹn. Ó bá ṣọkọ ọkùnrin ni o, ìjẹ́ kọkùn ẹ lè.
Ẹ wo ẹ
Àṣegbé òsì ọ̀láyẹ, àṣepamọ́ ló máa ń wá ọ.
àbí ẹ fún yín owó kó tó fẹ́ mi ni.
Ẹ jẹ́ ká ṣohun tó dá sílẹ̀ òun ká má padà jẹ̀bi ní ṣẹ́hun ẹnu lẹ̀ ṣẹ́hun ẹnu ọkọ ṣẹ́ńráyè
Ọ̀rọ̀ kẹrin jọ mí lójú gan-an. Ṣé bí ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, estate tó wà after estate tọ̀dọ̀ wa ló ń gbé. One bedroom apartment ló wà. Mo dẹ̀ wọ́ ọmọ ẹ̀ títí, mo ní ah, pé kí n help situation ẹ o. Ọmọ tó ń gbé one bedroom apartment á lè gbọ́ràn sí mi lẹ́nu, á lè gbogbo nǹkan tí n bá ń sọ pé kó ṣe kó ṣe, á lè máa ṣe. Nítorí ẹ̀ mo ṣe ní kí n fẹ́ fọ́mọ mi o, pé ẹnu aka, láì mọ̀ pé bó ṣe máa wá ṣe nìyẹn. Kẹ́yìn dẹ̀ rí 5 million, ó gba ₦5 million tán, ó dẹ̀ gbé bẹ́ẹ̀ pẹ̀lú mọ́tò mi, just like that.
Àǹtí mi, ẹ̀yin ní ọ̀rọ̀ àwọn ladies tó wà ń tà ń sìn ìjọ lójú. Ọ mélòó mélòó rú wọn. Ẹ wo àgàgà tó má ti rí pé ó kù díẹ̀ káàtó fún wọn tẹ́ fẹ́ fáwọn fún. Bó ṣe máa ń ṣe nìyẹn. Èyí tí ẹ máa dúpẹ́. Ẹ máa dúpẹ́ pé nǹkan tó gbé lọ kò tó nǹkan. Ẹ máa dúpẹ́, àǹtí mi.
Èmi mà ti get over ẹ̀. Ọ̀ èlò ló gbé, kí ló mú? Èmi ti get over ẹ̀. The only issue tí mo ní ni ti ọ̀rọ̀ Desire, because sórí olórí burúkú ọmọ yìí, ó ti fi fake ìfẹ́, ó ti fi hàn sọ́mọ mi. So ìyẹn náà ti wò pé, ah, this is true love. Ọ̀rọ̀ ẹ̀ ló ń jẹ lẹ́nu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ̀, where is mommy, where is kíníkọ mommy, I can't find kíníkọ. Kò ń ó mọ̀ ìyẹn ló wà ní okùn àyà ẹ̀. And that's the only problem tí mo ní. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, èmi ò máa ríro mọ́. Ọ̀ mo ti move on.
Anyway, àǹtí mi, ẹ̀yin lè lákèésí o. Ẹ̀yin lè lákèésí. Mo tiẹ̀ fẹ́ pé àkíyèsí yẹn sí nǹkan. Ó ní ọmọ customer yín kan, màá ti rí bí ẹ̀ẹ̀mejì mẹ́ta ní ṣọ́ọ̀bù yẹn. Àǹtí mi, mi ìbá ní kẹ́ fún ọmọ yẹn ní trial. Torí pé ọmọ yẹn pupa, ó smart, ó tún ní respect, ó lóyàyà. Àǹtí mi, ẹ try irú ọmọ yẹn.
Ah ah. Àbí Kúnbi ló ń sọ?
Mi ì mọ orúkọ ẹ̀ bọ́ bí mo ijú ẹ̀ yẹn, ó dà pọ̀ òun.
Ẹ òótọ́ ni, òótọ́ ni. Kúnbi máa ń ṣọ̀yàyà gan-an, máa ń kíyàn lẹ́ẹ̀mẹ́wàá, méje mẹ́wàá, méje mẹ́wàá. Ẹ ká sọ báyẹn. It's true, it's true. Ẹ bọ̀ tẹ irú ọmọ yẹn á ti lẹ́yìn tó fẹ́ fẹ́. Ah, irú èèyàn tó rìn yẹn, ọmọ tó lọ́yàyà tó yẹ, tó rírí, tó dàbí ìgbà tó ní home training yẹn, ó máa ti lẹ́yìn tó fẹ́ fẹ́. Mi lè máa béèrè irú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé yẹn ni màá máa sọ pé ẹ ah, mi ò rọ̀ o.
Àǹtí mi, èèyàn máa ń try nǹkan ni. Ẹ try ẹ̀.
Gbàfìdà ní, gbàfìdà ní, gbàfìdà ní, gbàfìdà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní.
Ẹ tí ò dédé yóyó o. Àwọn èèyàn náà ni wọ́n tẹ́tí yóyó.
But Yorùbá yẹn ò fẹ́ yé mi rárá.
My party is dirty but fake. So till 10 it's very very hard for me to touch anyone.
Baby, stop. See, I'm not her. I am me. And I promise to stay with you forever. I'm not here to hurt you or to hurt your feelings. Ṣùgbọ́n.
That attitude today. She only tell me she love me. She only tell me she like me. She only tell me she can do anything for me. And later she run away. So it's very hard to like me to. But time will tell. Time will tell. If you are, if you are, if you are, if you are, if you are real or fake, time will tell.
Anyway, I know time will tell. And let's wait till then. Má worry. I love you and I will always love you.
The potato.
Trust me.
Potato.
Ọlákúnbí, am I right?
Yes, ma.
O ṣe, mo dúpẹ́, ojú òní tiẹ̀.
Àmín, ma.
But I want you to do something for me. All I want from you is to make my son happy. So, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé o lè name price ẹ right now? Èló ló fẹ́ gbà?
Mommy, nǹkan tẹ́ ń sọ yẹn ò yé mi. Ẹ wo, I'm not here to deceive Desire. I love him so much and I love him wholeheartedly. So mi ò need owó yín mà. Ẹ wo mọ́mí, èmi ti fẹ́ Desire pẹ̀lú gbogbo àgbélébùú ẹ̀. All I need from you is to take me as your daughter.
Ọlákúnbí, you're already my daughter. As long as you can make my son happy. Tó bá wá wù ẹ́, tó bá change mind ẹ o, èyí tó bá fẹ́ gbà ṣáà ti jẹ́ kémi gbọ́. I just want, mi ò kí n fọmọ mi lè fi Désiré Báyọ̀ ṣeré. Just tell me tó bá need owó, okay? Mo kàn fẹ́ kó kàn happy, that's all.
No, mommy. I love him. I love him so much and mi ò ní ever disappoint him.
Mi ì fọmọ mi Báyọ̀ ṣeré o.
Èmi náà.
Bí ó ní di ọ̀hún obìnrin kì í jẹ́ kó mọ́ lọ. Ọkùn tó
Olówó orí mi.
Yeah, darling.
gùn ibì kan ló ti gùn wá.
Baby, you know I love you so much.
I know, and I love you too now. You know.
Baby, I will be very happy tí bá lè sọ nǹkan fún ẹ tó bá ṣe.
What is the thing?
Okay. Baby, mo fẹ́ kó wá nǹkan kan tó máa máa keep ẹnu ẹ busy so that you will stop sucking your fingers.
But the bad thing to keep my mouth busy.
Yeah, ẹnu ẹ.
Okay. Anything you want me to do, I'll do it for you. I'll work on it. Màá ti tell you, yeah.
Are you sure?
If that will make you happy, I'll work on it.
That's why I love you.
I love it too.
Oh, baby, baby, stop. Stop doing that. Hmm? Don't need to do that.
Tí mi bá tún mọ̀ ká ó máa dà bí ara ni mí ni o.
Ara ò ní ní ẹ̀wọ̀, má worry.
Adébá etí Adébá mú ọ, ṣùgbọ́n ní abiyamọ tó bímọ kalẹ̀ ó gbàdúrà kọ́mọ dàgbà
Gradually ó máa change. Oh, baby.
How are you?
kọ́mọ dàgbà kó yanjú kó má
I'm fine.
I am fine too.
ṣe yàgàdà kiri àmọ́ pàfẹ́ dá.
Báwo ni ibi iṣẹ́? Ah, ẹ káàsán.
Adúbẹ́, adúbẹ́. Ẹ Dàdódò, tí wàá tẹ̀mí ọ̀yà bí you go back to your position.
Of course, I'm your PA, I have to follow you.
Ẹ kò nídìí kẹ́ tẹ̀lé wa, ó ní kẹ́ padà sí position yín. Ẹ bá ń gbé báàgì ọwọ́ yín.
But
Ẹ Dàdódò, ìyàwó mi ti tọ́ bẹ́ẹ̀ mú tí wàá máa yọ, máa yọ ń tiẹ̀ padà tí ẹ ní go anywhere you want. Máa yọ, yéta, yéta, yéta máa yọ.
Káàbọ̀ jàre ọkọ mi.
Ẹ Táyìn.
Ó yá wá jókòó. Òun mọ̀ pé bí màá ti máa pa ẹ́. So mo ti bá ẹ prepare oúnjẹ, jẹ́ kí sáré lọ dish ẹ̀ sí dining.
Yeah. Ẹ but baby.
You're welcome.
But come, come, come. Before you go, I have a surprise for you.
Oh, you mean you have a surprise for me?
Yeah, tó mọ̀ pé ó tọ́ mi kékeré wá kankan tí màá ma fi títẹnu ara mi bìtì tó dà mí ní màá mú ká mọ́.
Yeah, I said so.
So I have a surprise about that. I need to tell you something.
You have a plan?
Ẹ díjú ẹ.
So can did you me?
Yes.
Okay.
Tí ó tẹ̀ra ẹ̀. Obodo ya ju omi ìbójú rí o.
I've closed my eyes. What is that, baby?
Ó yá ya ju ẹ. I got the filter láti máa fi keep ẹnu ara mi busy.
Oh my God!
Ọwọ́ nǹkan tó máa fi máa keep ẹnu ẹ busy. Ṣé ti bí ti fídà ni? Ṣé bí ti fídà ni? What kind of rubbish is this? Ah ah! Oh no, this is not natural. Eléyìí ò natural mọ́, eléyìí ò natural mọ́, ọ̀rẹ́ ti sún mi mímọ́ nǹkan tí mo lè ṣe sọ́rọ̀ ẹ̀. Ṣáyé tí ń ṣe ẹ́ ni.
Ayé kọ́ ló ń ṣe mí o, ṣáyé ń ṣe mí ni.
Ayé òde mi, ayé òde mi o, ayé tí ń ṣe orí ẹ̀ ò pé, ṣé bí ti fídà ni? Ta ló ní pé kó lọ gba fídà? Ah, wọ́n tó lọ tún mú ká. Ta ló ní pé kó lọ gba fídà, for Christ's sake? Ta ló ní pé kó lọ gba fídà? Ta ló ní pé kó lọ gba fídà tún mú ká?
You are beating me now.
Ìyá bí tí mi náà tún mú ká. Ah ah.
Ọlákúnlé, kí ló dé? Kí ló lè tó yìí? Why you crying? Kí ló ṣẹlẹ̀ náà?
Mummy, ṣé gbogbo nǹkan tó ń ṣe Désiré, ṣé kò tó sunkún ni? Ṣé kò tó rò ní, mummy? Ah, ẹ wo mummy, nǹkan tó ń ṣe Désiré yìí, ó ti lọ́wọ́ ayé nínú. Because kò natural mọ́, kò natural tó wáyé ti wà nínú ẹ̀, mummy.
Kí ló tún ṣe? Kí ló ṣe this time around? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo advice Désiré, mo ní kó jọ kó wá nǹkan tó máa máa make ẹnu ẹ̀ busy so that kò ní máa mú ká mọ́ káàkiri, mummy. Kí ni mo advice Désiré fún? Ó bá lọ síbi iṣẹ́ tó dé. Mummy, ìṣe ni Désiré gbé feeder wálé.
Ó mú feeding bottle.
Bẹ́ẹ̀ ni, ó gbé feeder wálé tó rọ minerals tó mú.
Ah, ọ̀nà irú ìtìjú wo lọ́mọ ẹ̀ wá ń kó bá mi báyìí sí? Ló dé gangan náà?
Mummy, at this point, tẹ́ bá ní sọ pé mò ń tojú bọlé mà. Ẹ wo last born àwọn ọmọ sí mi wà tó jẹ́ pé àwọn funfun yẹn tó máa ń wọṣọ funfun yẹn ni, and she's very good.
Ok, ó ń pawọ́dà.
Bẹ́ẹ̀ náà máa ń pawọ́dà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ Désiré lọ́kọ́ bá wa wá nǹkan ṣe sí kó tó wà too late, ẹ ṣàánú mi.
Ó dà, ok, bí ìgbà wo la lè yọjú síbẹ̀?
Ẹ wo, anytime tó bá ti yá yóò ti yá mi, mi ò anytime.
Ọ̀gá, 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 kí ni gbogbo eléyìí náà? Bọ́ kí ni ìrọ̀rùn bí owó tún lè gbé fídà dání báyìí? Ẹ lè bá ṣe jẹ́ fún mi náà. Iṣẹ́ mi lélẹ̀, kí ni ìrọ̀rùn ọ̀gá ẹ̀ lè máa mú bẹ́ẹ̀ fídà kiri everywhere.
Dadoto, are you alright?
Ẹ jẹ́ ṣiṣẹ́ mi ò kò right o. Ẹ ní láti kọ́ nǹkan tẹ̀ ṣe kò make sense rárá.
PA.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́. Mo ti gbàgbé.
Ẹ̀yin tuntun lost. Ẹ̀yin tuntun lost.
Ọ̀gá, wo látọ̀ kọ́ mo ní ojú mi tàn mí ni. Ọ̀gá, ara tuntun ẹ̀ wọlé lẹ́yìn.
Ẹ bàbá Dèmá, ẹ má dá mi ìdàdótó yé ń dayé. Ìyàwó mi tọ́ pé tí wọ́n kankan tí mo máa fi títa mi títí, then I decided to do it. Is it bad?
Kó bá.
Ṣé understand nǹkan tẹ̀ sọ? It's not bad. Iṣẹ́ mi lélẹ̀, lè máa kọ́ mi iṣẹ́ mi náà. Fídà yóò right. It is not kò appropriate kí wọ́n máa mú fídà àgbàlagbà. Ẹ jọ̀ọ́, ẹ má dá sí nǹkan tí ó kàn yín, ẹ jọ̀ọ́ tó lọ.
You people think I did not talk my finger, then I decided to do it. It is not the track now.
Ẹ wò jẹ́ ní ìka ẹ, mo fẹ́ sọ fún yín tẹ́lẹ̀. Ti gbàgbé. Ìka ẹ o lè fa Ebola.
Easy.
Ebola ìka ẹ. Ṣùgbọ́n eléyìí fídà. Ìyàwó yín ní gba fídà, ẹ wá gbà.
Davida.
Fa gba fídà.
I like that name.
Eléyìí dá.
Let it be my new name. Gbafida.
Ẹ láìkí ẹ orúkọ yín gba fídà. Ẹ láìkí ẹ.
I love that name.
Bàbá mi gba fídà. Ọ̀gá fídà.
You are a good person.
Bàbá, ẹ lọ sí géètì. Ẹ lọ sí géètì.
Dadoto.
Ẹ má lọ sí géètì yẹn, adégbọ̀gbọ̀ tí mo sọ ni.
Don't worry, go, go, go. Baba Jesman, go. Don't worry, go.
Ẹ lọ géètì.
Okay, I'll tell you, I'll come and see you, okay?
Kí ni fún mi jáde?
Dadoto, are you crazy? Are you out of your mind? Hey. I'm coming.
Oníbàtà ní fojú déégún, ẹni súnmọ́ ni ní fojú di ni. Ìyá wa, mi ò ní fẹ́ kẹ́ ẹ fojú di mí o, torí ilé ikú láti jẹ́wọ́ àrùn. Mo tún bí yín lẹ́ẹ̀kan sí i,
Kí lohun kọ̀kọ̀ tẹ́ ẹ ṣe?
Bẹ́ẹ̀ ṣe bí mi náà ni mo ti dáhùn. Ṣé rí èmi tẹ̀ ń wò yìí, iyùn jẹ́jẹ́ ni mí, ibi tí mo bá ń lọ ni mo máa ń wò. Kò sí nǹkan kan ní kọ̀kọ̀ kankan. Ìwọ mi ò kò sí nǹkan kan.
Kò burú. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà ayùn àwẹ̀dẹ̀ tán kó tó wẹ mọ́. Wọ́n ní báwọn bá mi àmì kan gbá, bí ọ̀rẹ́ bá mi àmì kàpẹ́, bí ìgbín bá mi àmì kàkàrà wọn, béjò bá mi àmì kan nàgbọ̀nàgbọ̀n díẹ̀, bókù bá kú láyé, àkàlà gbòdì ọ̀run mọ̀, àwòfín tẹ́yẹ kàró, alákọ̀ọ́lẹ̀ ń tòṣùmàrè, bí kòwé bá kú láyé, ẹgbẹ́ rẹ̀ àgbà lọ́run, bólógìní bá gòkè àjà, ojú atólé, ojú atóko, kí dúdú ó lọ, kí ìmọ́lẹ̀ ò dé.
Ọmọdé kú ìjókòó, yóò dáa fún ọ. Wọ́n bí o ní ṣubú dànù, ẹni tó da tiẹ̀ nù ò ní kọlù ọ́, ò ní búrìbùrì kọ́ bá wọn jójú ẹ̀sìn. Àwọn tí wọ́n láyé wọn ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ. Ẹyin orúkọ tí wọ́n sọ lẹ́dẹ̀ kì í jẹ́ kára ó ní ara ò ní ní ọ. Ìta yóò fi pamọ́ sí ọ lọ́wọ́, wọn ò ní béèrè rẹ̀ lọ́wọ́ rẹ. Àwọn tó láyé wọn jẹ́ ọ ṣe bẹ́ẹ̀. Sórí bọ́mọdé bá sá lọ gbà, ọgbà mọ́ gbà ni. Ìdí nù tí mo ṣe kí ọ kú oríire. Sórí kíní tó ń bẹ lọ́wọ́ mi yìí, àgádágodo ayé ni. Ẹni tá a bá tì, ẹni tí ó sì ò sí. Ẹni tá a bá sì sí kalẹ̀ ń wò rí bàbá lónítọ̀hún tí ó tì. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tiẹ̀ ti wá dayọ̀. Agbe ní dasọ nílẹ̀ káró, àlùkò ní dasọ tiẹ̀ lóde èkó sùn, lékelèké lékelèké aláṣọ funfun ní dasọ tiẹ̀ lóde ìkẹfun. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀tọ́ yẹ parapọ̀ kẹ́ wá jẹ́ mi nípè tèmi. Ó ti dogun ogun abẹ́nú gọ̀ǹgọ̀. Ẹ̀yin ọ̀yá, ẹ̀yin àmọ́ kó tó di pé wọ́n fún ọ níṣẹ́ yìí, gbogbo ìgbàkigbà tó o bá ti jí, máa dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi àjẹ́, àwọn Ajíbọ́lá ajímọ̀jẹ nǹkan tó lè gun ọ̀rọ̀ gbénu lédì mọ́ róyùmùyùmù, àwọn ẹyẹ sápò yorù àròdì mẹ̀gàlè sápò yóògùn àfijù ẹyẹ ni wọ́n tí wọ́n ń jẹ ní gbangbo, àwọn ògbólógbò ẹyẹ àjẹfọ́nmi ènìyàn mọ́bì, wọn ò ní jẹ́ ti fún tẹ̀rọ tèmi o, wọn ò sì ní jẹ́ tiẹ̀ náà. Yọ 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 yọ, ọyá gbà gbà. Sọ wá rí bọ́bá ti wá di nígbà tí ojú ọjọ́ bá ti pa fírí díẹ̀, ọ lọ sáàrin ọ̀gẹ̀dẹ̀ níbi táwọn ọ̀gẹ̀dẹ̀ péjọ sí, ọ wàá mú àgádágodo ayé tí mo gbé fún ọ, ọ lọ rèé ti bọ àárín ọ̀gẹ̀dẹ̀. Bọ́bá ti wá ti bọ àárín ọ̀gẹ̀dẹ̀ ń rí pé òdòrí rẹ̀ kodò kó o sì ti pa. Iná ràn ọkọ̀ ọmọ tí ó tọwọ́ bẹ rú. Bọ́bá ti wá ti pa òun, ọpọlọ ọkọ rẹ ló ti ti pa òun, ó ti dórí ọpọlọ rẹ, ó ti dórí rẹ kodò. Gbogbo àràkàrà tó bá wá wùwọ àrà lọ́mọ fi dá. Iṣẹ́kíṣẹ́ tó bá ti fẹ́ lọ́mọ ràn wo bí ọkọ rẹ ọmọ tálíkà o, yọ tálíkà wò ó, àṣejù ọwọ́ níbi tí ó burú dé fún yọ padà bọ̀ wá tọrọ jẹ lọ́wọ́ rẹ. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Bá kéke ayé bá kégi, ẹgbọ̀rún máa ń gbà lọ́wọ́ rẹ ni. Èyí tí mo wí ti dàṣẹ.
Ẹ wo bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Mo ṣáà wò pé ìyá yìí ò gbọ́dọ̀ jẹ mí gbé. Bàbá, nígbà tí ò sí owó, ọmọkùnrin ò mọ̀ kóun máa gbéyàwó wá bá mi lé o. Kí la ní change díẹ̀ lọ́wọ́ sí ló bá gbéyàwó wá toyúntoyún. Ẹ jọ̀ọ́ bàbá, ṣé mi ìdá tó lọ́mọbìnrin?
Ọ̀rọ̀ tiẹ̀ ti wá dayọ̀. Wo bí iṣẹ́ mo ti gbé fún ọ lọ́wọ́ ọ̀hún, bí n bá gún fún ọ, má sọ fún mi pé òkun náà, bí n bá sì sá fún ọ lóògùn, má sọ fún mi pé ọ̀jẹ́. Sórí lúbúlúbú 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 tó ń bẹ lójú ọlọ, níbi ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Kí ni máa lọ? Ìwọ wá rí dájú pọ̀ sábólógùn ṣe nípa ọkọ̀ ọ̀sá o. Ọ padà wàá dúpẹ́ lọ́wọ́ Ifá, ọ wàá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi àjẹ́, àwọn ajímọ̀jẹ nǹkan tó léegun ògbénu lédìmọ̀ róyùmùyùmù. Yọ bá ìyá láyọ̀ ọmọ tá a bí lọ́jẹ̀ tó lóun ọ̀sá wo.
Àṣegbé hàn sí ọ láyé, àṣepamọ́ ló máa ń wá ọ. Ẹ jẹ́ ká ṣohun tó dá sílẹ̀ òun ká má padà jẹ̀bi ní ṣẹ́ńwẹ́nu lẹ̀ ṣẹ̀wẹ́nu wọn kọ́ ṣẹ́ra èrè lóde o. Ẹ wo bí ọ̀rọ̀ wẹ́ ọ wá o.
Ìgbà mo ní ìgbà tí kíní ìṣẹ̀lẹ̀ míì tí ẹ mi ò mọ nǹkan kan gbà yẹn, mo sì kéré. Ṣé rí ìtara owó jíjẹ yẹn ló ṣe mí tó jẹ́ kí n gbé ìgbésẹ̀ tí mo gbé.
Ṣé bá ṣe máa máa wò rèé tíṣẹ́ fi bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu?
Ìyàwó mi, ṣe bí adìyẹ wa ń làágùn, ìyá ara ẹ ní ò jẹ́ ká mọ̀ ọ́. A kúkú ń gbìyànjú. Èmi wá nígbàgbọ́ pé very soon, I mean very very soon, Ọlọ́run á kúkú gbàdúrà wa, á dá wa lóhùn.
Ṣé pé bó ṣe wolúwa ló ń Ṣọlá?
Ọ̀rọ̀ ló sọ o. Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Bó wọ Ọlọ́run àpéká ní, bó sì wọ Ọlọ́run àpéká má ní. Òun ló ń pọ́nwó, òun ló ń pọ́mọ, òun ló ń pálùbáríkà, bẹ́ẹ̀ sì ni òun ló ń bí àlàáfíà. Ẹ àdúrà táwọn máa gbà ni pé kọ́lọ́ má jẹ́ kó pẹ́, torí ẹ wọ́n ní tí ẹ̀mí ẹ tí kíní kan bá pẹ́, ó máa ń jẹ́ kọ́kàn ṣáko lọ ni, kó lè tètè dá wa lóhùn.
Tọ́ Ọlọ́run, please, we need you to change our story for good.
Amen o. Ọlọ́run má jẹ́ kó pẹ́ o. But mo pé very very soon. I mean, watch out, very very soon.
Baby, I can't wait. Baby.
Ìyàwó mi.
Yes.
Oh.
Oh, okay.
Ṣòrí lórí ọ̀rọ̀ tá a sọ tilẹ̀ kan. See, mo ti rò dáadáa. Mo ti rò síwájú, mo ti rò sẹ́yìn, mo ti rò sọ́tún, mo ti rò sósì. Àmọ́ mi ò rí bò. Ṣòrí, listen, lóòótọ́ ohun ayọ̀ ni ọmọ jẹ́. Èmi náà fẹ́ rí ọmọ mi now. I'm not too small. But àmọ́.
Àmọ́ kíni? Àmọ́ kíni? No. Má sọ fún mi pé kí n tún lọ ṣẹ́ oyún yìí because kò possible. Mi ò lè ṣẹ́ oyún. I can't.
Listen to me. Relax and listen to me. Àwọn Yorùbá máa ń pa òwe kan. Wọ́n ní ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Ìyà lèèyàn máa ń bá bọ̀ ń bẹ̀ ọ́. Hey, look at it. Wo wa now, look at us. Mo kàwé, ìwọ náà kàwé, wo bí tá bára wa. A ti lè dá fìdá ara wa, a fẹ́ gbé ọmọ kan. A fẹ́ fìyà jẹ ọmọ yìí ni now.
Adé, Ọlọ́run tó dá ẹnu níbù, ó ti mọ nǹkan tó máa jẹ. Ṣọ́rọ́ ọmọ tó ń bọ̀ yìí, nǹkan tó máa jẹ má worry nípa ẹ̀. Ọlọ́run á pèsè.
You are right. But sometimes, sori food is ready tó máa ń kọ sí kàtí nìyẹn, it's not for free. Listen to me, sori èèyàn máa ń prepare ni. If you fail to plan, you plan to fail. Anything tí èèyàn máa ṣe láyé yìí, ó ní láti plan ẹ ni. Ẹ oya, tí listen. Oya, gbọ́ mi, wojú mi, ẹ wojú mi, ẹ sori, okay, accepted. Do this for me for the last time. For the sake of ìfẹ́ tó ní sí mi.
Adé, why are you so wicked? Ah! Lẹ́yìn ìgbà tí mo ti ṣẹ́yún méjì fún ẹ, ṣórí lèmi ò lè ṣe. I can't. Kò possible now. After tí mo ti ṣẹ́yún méjì fún ẹ, fẹ́ pa mí ni.
Àṣàbí, Àṣàbí, Àṣàbí.
Ọ̀rọ̀ tó ń sọ mi ò understand, as in kó o explain dáadáa kó lè yé mi.
Okay, màá fún ẹ ní opportunity àti sọ again. But no, no tẹ, mi ò ní repeat ẹ. Yeah. Sori, there was this erégele tí mo ṣe recently, and erégele yẹn ó ṣe bẹ́ẹ̀ ó di òótọ́ ọmọ mi lọ́wọ́. And nǹkan ni ò kí ń di méjì ká bínú. Sori, what happened was I met this girl, I mean Bolaji, mo dẹ̀ get to like her, I kàn wò pé ká kàn tiẹ̀ ṣe eré, I mean, have flings or flirt. And along the line, ó lóyún. And I try gbogbo possible best wa láti ṣe oyún yẹn tí ò ṣiṣẹ́. Wọ́n á wò pé ọkùnrin lèmi àwọn. Wọ́n á wò pé okay, fine, nǹkan yìí ò kí ń di méjì kí inú bí èèyàn náà. Ìwọ lóyún, òun náà lóyún, àbí? Mo dẹ̀ wò pé.
Ní as in. Àní gangan gangan gangan, níbo gangan ló máa wá story tó ń sọ yìí, níbo ló fẹ́ end sí? Because mo mọ̀ pé òun pàtó.
Ó ṣe farabalẹ̀, farabalẹ̀. Ìwọ ló sọ pé ò gbọ́ nǹkan tí mò ń sọ, mi ò mọ̀ bóyá o fi nǹkan sétí, but mò ń try láti explain fún ẹ, so farabalẹ̀. So Bọ́lájì rèé, mo tẹ̀ sọ fún wa, mo ti lẹ́yìn tí mò ń fẹ́ o, Àṣàbí lórúkọ ẹ̀. Ọlọ́run ò mind pé òun ready àti jẹ́yàwó kejì. Mo dẹ̀ ok, àbí náà, owó wà àti tọ́jú ẹ̀, kò yàtọ̀ sígbà kan tí kò sówó àti tọ́jú ẹ̀ nìkan. Mo ń sin, mo lè tọ́jú èèyàn 10 papọ̀. Àṣàbí, this is Bọ́lájí, ìyàwó ẹ̀. Bọ́lájí, Àṣàbí rè máa wo ó dẹ̀ ní respect wa kí ìyáálé ẹ̀ náà.
Ẹ gbé kọ, just hold it there. Ọkọ mi, ṣé o gbádùn? Ah ah, mi ò ṣọ́ ọ̀pọ̀ wà òkè. Ìyàwó nígbà tí kò sí owó, ọmọ kó máa fẹ́yàwó ńgbà yẹn o. Gbà tó wọ́n wá dé tó yẹ kémi àti ẹ̀ka jọ máa enjoy ara wa lọ́mù kó máa fẹ́yàwó lé mi. O kàn tẹ̀ wá fẹ́ ní ìyàwó. O fẹ́ tó ti lóyún lẹ́yìn tó lóyún. Ah ah, ó máa wicked o.
Sweetie, mo ti ní sùúrù tó, bọ̀ ó dà pé bìtàdé máa ní láti flare up gidi gan.
Jọ ńgbà tó lóyún, ṣó mi pé kémi lọ yọ oyún mi jẹ? Àbí ńgbà tí torí pé ó ti lóyún sìn kí n lọ jó oyún inú tèmi kí n jó mu? No, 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 kò lè ever ṣẹlẹ̀. Kí ni gbogbo eléyìí náà?
Listen, listen, ó ti tó Bọ́lájí. Àṣàbí, mo bẹ sẹ́lẹ̀rọ̀ olófẹ́ gbọ́. Wá, àwọn Yorùbá máa ń pòwe kan. Wọn lọ́ba máa ń pàṣẹ ni, ọba òkè ń dàbà. Èmi Adérọ̀mọ́lá ọmọ Bákàrè, mo pa láṣẹ. Bọ́lájí is my new wife. Ṣeré wọ dìde lọ́nà lẹ́sẹ̀ ẹ̀ ká máa wọ̀ lọ.
Àṣẹ ìbò nínú láti tẹ̀mí Adébọ̀yẹ̀ bí bínú o, má tẹ̀mí bínú o.
Mi mọ̀ pé mi ni mo dá gbogbo nǹkan yìí sílẹ̀.
Ẹ wo àǹtí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣáà mọ̀ pé mi ni mo mú wọn wá. Gbogbo ẹ ti rí bó ṣe rí, kí lọ́nà àbáyọ? Torí ọmọ wọn ni, ọkọ tèmi náà dẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ọ̀nà àbáyọ ni kẹ́ bá wa wá báyìí.
Ìyá wa, orí bíbẹ́ tẹ́ ẹ rí òun, òun kọ́ lóògùn orí fífọ́. Èèyàn tó bá fẹ́ mọṣẹ́ ẹsẹ̀, òun lá forí dúró wò. Kò wá sí béèyàn ṣe forí dúró tí ò ní gbóòórùn ara ẹ̀. Ìwà ìkà tẹ́ ẹ wù lọ́jọ́ sí, ṣẹ́yìn ti gbàgbé pé inú oyún lẹ wà ní? Kò wá sí bẹ́ẹ̀ ṣe fẹ́ porí bàbá tí ò ní ran mọ́. Ohun tẹ́ ẹ fi porí bàbá lọ́jọ́ sí, òun ló ń ké lórí ọmọ yìí o, torí pé jẹ̀kan náà ni wọ́n. Ó dáa, èèyàn ò ní bẹ́kún dọ́dọ̀ mi kó má rẹ́rìn bọ́ta. Èmi á bá yín sa ipá àti agbára mi tí mo sì mọ̀ dájú pọ̀ṣùn ó ṣe é. Ní kété tèmi bá ṣe é tí mo tú ọkọ yín sílẹ̀, ìka mímu ọmọ yín á dúró, ìyẹn á dohun gbàgbé, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò ń sọ̀rọ̀ dáadáa o, ó máa ń sọ̀rọ̀ bí ọmọdé ni. Táwọn èèyàn ń kọ, ṣé ó mọ bóyá máa ń sọ̀rọ̀ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ tó máa ń sọ̀rọ̀ bí arìndìn ni. Ìdójútì lèmi náà ni, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ìyẹn ń dọwọ́ Elédùn.
Bógún bá jẹ lọ, ọgbọ̀n àjẹbọ̀ dandan jà rẹ̀. Èèyàn mi ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn náà o, ká máa ro gbẹ̀yìn ni o, ká ro tọ̀la mọ́ ni o, kó wá jẹ́jú kó má bà ṣe wá lóhun tí ó ń dá. Ẹni náà ká kan sọ́mọ́lá kejì o, mẹ́sàn-án tó kù wá jẹ́ tòní tọ̀hún o. Àṣegbé òsì ọ láyé, àṣepamọ́ ló máa ń wá ọ. Ẹ jẹ́ ká ṣohun tó dá sílẹ̀ òun ká má padà jẹ̀bi ní ṣẹ́ńwẹ́nu lẹ̀ ṣẹ̀wẹ́nu wọn kọ́ ṣẹ́ra èrè lóde o. Ẹ wo bí ọ̀rọ̀ wẹ́ ọ wá o.
Mo fẹ́ kó mọ̀ wípé téèyàn bá ṣù, tó bá lọ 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 lọ, tó darí padà, tó bá rí ìgbọ̀nsẹ̀ yẹn, èṣin ló máa bá lórí ẹ̀. Nítorí àṣesílẹ̀ òun là bọ̀ á bá tó ti gbogbo ẹ̀ sórí ibi tó bá gbogbo adé báyìí. Ìwọ o mú ọpọlọ tèmi, o sojú ẹ̀ délẹ̀, wọ́n á tìka, wọ́n fìkà gún ló fìkà gún débi tí o sọ mí di gate man nílé ìtọ́dọ̀ tiẹ̀. Mo wá ń tilẹ̀kùn, mo ń ṣílẹ̀kùn fún mọ́tò ni mo ń sáré kiri náà gbà. Àṣàbí, ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run nítorí owú, torí owú lásán lásán. Kí ló gbé, kí ló jù?
Torí afẹ́yàwó afẹ́yàwó iná. Àmọ́ ṣá o, èmi gba kádàrà tèmi. Ṣèbí mi náà rè lọ́dọ̀ tòní, àbí èmi náà rè, àbí? Mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Mo tún wá dúpẹ́ lẹ́yìn náà. Àṣà àti tú mi lẹ̀ báyìí. Mo dúpẹ́. Ẹbí mi náà rè, àbí? Lọ́jọ́ tòní èmi mo jókòó yìí tí gbogbo ara pé yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ́ kí gbogbo ṣèkàṣèkà kó máa rántí ọjọ́ ọ̀la. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Èmi ti yáfẹ́ ẹ̀fọ́ Ọlọ́run, àbí? Kí ni fẹ́ ṣe?
Adérọ̀mọ́lá, dáríjì mi. Nǹkan tí mo máa ní pé kò ṣe náà nìyẹn, pé kó jọ̀ọ́ kó dáríjì mi. Èṣù ló ti ìkánú mi jáde. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀. Please just forgive me. I'm so sorry.
Èṣù yìí náà ni.
Mom, see, I don't even know where to start. I don't know where to start. I don't know what to say. Why would you do that?
Desire, I'm sorry, please.
You don't have to tell your toy now to treat it my dad in all the dates. Don't wonder I always liked him.
Yes.
I always want to be with him. I never knew you my dad.
Yes.
Mom, nǹkan tẹ́ tẹ́ ò dá o. Nǹkan tẹ́ tẹ́ ìka gidi ní nǹkan tẹ́ tẹ́ yẹn.
Desire, I'm sorry, please. Daddy ẹ náà yàn mí jẹ ńgbà yẹn ni. Ah, mo bá jìyà, mo jẹ̀yà gan. Owó wá dọ́wọ́ ẹ̀ tán, ó lọ fẹ́ yàwó mi. Mo pé àwọn ọkùnrin máa ń dùn yàn.
Ohun tí mo mọ̀ ni pé tí ẹ̀dá bá rò fọ́ọ̀kà báyìí, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀ bó pẹ́ bóyá ni. Ó lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Wọn náà wò ọmọdé sí rere. Èmi mọ̀ pé inú tiwọn náà dùn bó ṣe ń wò yìí. Èrè ìka ṣíṣe nìyẹn. Jù bẹ́ẹ̀ lọ, èyí tó kan èmi nísìnyí òun ni ọmọdé yìí. Báwo ni ti ìka mímu àti àwọn tó lọ?
Wọ́n sọ wípé bẹ́yìn ṣe ti ní àlàáfíà báyìí, ìka mímu tiẹ̀ náà máa stop. Àti pé pẹ̀lú àdúrà, gbogbo ẹ̀ ṣá, gbogbo nǹkan ṣáà máa padà wá òkè. But tẹ́yìn náà bá ṣàkíyèsí báyìí pé ní àtìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjókòó yìí kò tí ì mú ọwọ́ lọ sí ẹnu. Tẹ́ bá wò dáadáa.
Wọ́n rí yẹn ṣe.
Ah, ìyẹn wọ́n ní pé.
Wọ́n rí kankan sọ pa yẹn.
And daddy, mummy, ẹ wo, èmi nígbàgbọ́ pé lágbára Ọlọ́run àti agbára ìfẹ́, with time àwọn ẹ̀ máa change, òun náà máa lè sọ̀rọ̀ dáadáa báwa náà ṣe ń sọ̀rọ̀. Ẹ ṣáà jẹ́ ká túbọ̀ máa kún fún àdúrà, Ọlọ́run máa gbàkóso nínú ayé ẹ̀.
But there's one thing I don't understand. If my boy don't tear like this, that are you not understanding what I'm saying?
Ọmọdé Sire, you are not talking fine. Ọmọdé Sire, you are not talking fine.
Then if my body don't tear, then it want I cut it now. Take out what you cut. She has damaged my life. Everybody is saying my body is not here. Look at what you did now. So I never knew that my dad. So this is my dad. Dad, you know I love you from day one.
Yes, I loved you too.
And I never knew you were my dad.
I didn't know too that you were my son.
She has ruined my life now.
All right. We will fix everything back.
See, how? No, let me don't talk me. I can take it for her.
Hey, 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 má change it. Don't change it for her.
I can take it that. What is the meaning of that? Why did you do to? Why did you do to?
Fìyẹn lẹ, ọmọdé Sire, you will be fine.
I don't want to cry, yo. I don't want to cry. She have through my life. Dad.
It is okay. It's okay.
Did you forgive? Do you forgive her?
What do you want me to do? I have to. I have to.
She just fucked up. I don't know.
Ṣùgbọ́n ni ẹ̀yin èèyàn mi láyé mi, ìràwọ̀ onítàgbé láyà, ìyẹn ti dájú ná. Èṣùrù pàdìdà tó bá ń wà láyà, káyà fura màmá ni. Ilẹ̀kùn ṣí sílẹ̀, ó ṣí síta o. Ojú làwọn wò, ta ló mọkàn wáyé, ta ló mọkàn wọn, ẹ jẹ́ ká bí wọn.
Ṣẹ̀wẹ̀nu lẹ̀ ṣẹ̀wẹ̀nu ọkọ̀ ká máa wò bẹ̀yìn o. Gbàfìrà ní, gbàfìrà ní, gbàfìrà ní, gbàfìrà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní. Ọdún wo kò ṣe bí lọ́mọ ẹni fẹ́ rú ẹ̀ ẹgbẹ́ kò náà wọ́ kí la máa pè yọ ṣùgbọ́n ní. Àṣegbé òsì ọláyẹ, àṣepamọ́ ló máa ń wá ọ. Ẹ jẹ́ ká ṣohun tó dá sílẹ̀ òun ká má padà jẹ̀bi ní. Ṣẹ́ńwẹ́nu lẹ̀ ṣẹ̀wẹ́nu ọkọ ṣẹ́ra yẹ̀rẹ́ lóde o. Ẹ wo bí ọ̀rọ̀ wẹ́ ọ wá o. Gbàfìrà ní, gbàfìrà ní, gbàfìrà ní, gbàfìrà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní, ṣùgbọ́n kan náà ní. Ọdún wo kò ṣe bí lọ́mọ ẹni fẹ́ rú ẹ̀ ẹgbẹ́ kò náà wọ́ kí la máa pè yọ. Ṣùgbọ́n ní.